Òṣèré ni mí bẹ́ẹ̀ ṣe mọ̀, mo dẹ̀ tún jẹ́ lecturer. Mo dẹ̀ ti pẹ́ díẹ̀ nínú iṣẹ́ yìí. Ó jẹ́ iṣẹ́ tí mo yàn láàyò láti kékeré. Kódà gan ibẹ̀ gan ni mo dàgbà sí. Tá bá ní ká kà méní méjì mẹ́ta, mo ti wà ńbẹ̀ láti 1980, which is 37 years ago. So ẹ rí i pé nǹkan téèyàn bá ń ṣe for the past 37 years, téèyàn dẹ̀ ṣe wà ńbẹ̀ ńsìn, ó jẹ́ nǹkan tó mú ìdùnnú fún ọkàn èèyàn. Inú mi dẹ̀ dùn wípé mò ń ṣe, Ọlọ́run dẹ̀ ń gbà fún mi. Àti pé ẹ̀yin tẹ̀ ń wò mí, tí n bá ti ń gbọ́ feedback báyìí, orí mi máa ń wú ni. Ṣé rí nípa fíìmù yẹn, inú ìsìn ẹ̀fí gbogbo ara sọ wípé fíìmù, ṣùgbọ́n tí àwọn tó bá ń wò mí, ẹ̀yin tẹ̀ ń wò mí yẹn, tẹ́ bá ti rí mi, tẹ́ bá ti ní, "Ah, Mummy J, nǹkan tẹ́ ń ṣe, àwọn like ẹ̀, you are my favourite actress," orí mi máa ń wú mi.
Ẹ ọmọ ìlú wo gangan ni, ọmọ bíbí ìlú wo gangan ni?
Ẹ̀gbá lèmi.
Ẹ̀gbá rè wá.
Ṣàbí agbòǹgbò àkàlà. Èmi ò di ara rẹ̀ sọ ọmọ inú jábẹ kékeré ní sáàdì àgbà ní sáàdì oyún náà kò tí mo jòwó rọ máa fi po yọnu kó tó jẹ.
Kábíyèsí Ọlọ́run.
Sílẹ̀ fẹ́.
Màmá o, ṣé iṣẹ́ yìí gangan, ṣé wọ́n bí yín mọ ni, àbí ẹ jogún bá, àbí ẹ ní tálẹ̀ǹtì, àbẹ́ ẹ kọ́ṣẹ́ yìí?
Mo lè sọ pé bóyá bí mi mọ, torí bàbá mi wọ́n jẹ́ ká mọ̀ nínú ìtàn pé Etí Yẹrí làwọn bá láti Abẹ́òkúta dé Ìbàdàn. Ẹ̀dẹ̀ máa wọn Etí Yẹrí, àwọn music people tó wá ń kọrin onígẹ̀lẹ̀dẹ́ nǹkan kan.
Etí Yẹrí,
So entertainment wà nínú family wa. So ìgbà tí mo tún wá wà ní secondary school, mo ti mọ̀ pé mo fẹ́ràn láti máa ṣe nǹkan tó yẹ pé káwọn èèyàn lè rí kó máa sọ pé, "Ah, mo like nǹkan tọmọ yìí sọ, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ wù mí." Mo ti kọ́kọ́ ní kí n lọ ṣe producer, presentation kankan, broadcaster, ṣùgbọ́n nígbà tí mo wá rí Olúmídé Bákàrè, wọ́n ló bá mi délé fún.
Kọ́lọ̀ ń dẹlẹ̀ fún bàbá.
Ló bá mi délé fún o. Nígbà tí mo wá rí tó ṣe Bàrókà nínú Lion and the Jewel, that was in 1979, bí mo ṣe yà lọ́ba nìyẹn pé, "Ẹ̀gbọ́n Olúmídé, ẹ wò, mo fẹ́ máa bá yín ṣe play." Láti ìgbà yẹn tí mo dẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí, mi ì dúró, mi ì dúró lóò. Mo lọ sí school láàrin ẹ̀, mo wà ní professional companies láàrin ẹ̀. Tẹ́ bá ti mọ̀, mo ń ṣe fíìmù òyìnbó, mo ń ṣe ti Yorùbá.
Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan mà, ẹni ẹ ń ṣe iṣẹ́ mi ọmọ ilé, kí ni iṣẹ́ yẹn gangan mà?
Olùkọ́ ni mí, lecturer ni mí.
Ní ìlú wo, ilé ẹ̀kọ́ wo?
Ọlábísí Ọ̀nàbànjọ University, Àgọ́.
Lágọ̀ọ́ Òwòye.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ wo lẹ̀ ń kọ́ mà?
Performing arts náà ni.
Performing art, èyí ni pé ẹ̀kọ́ tó papọ̀ mọ́ iṣẹ́ tẹ̀ ń ṣe gangan.
Bẹ́ẹ̀ ni. So láti ilẹ̀ Teaching àti practice oníṣẹ́ mi.
Kábíyèsí Ọlọ́run. Ó ní iṣẹ́ tẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ n béèrè báyìí, kí ni àwọn àdójúkọ tẹ́ ẹ ti rí nídìí iṣẹ́ yìí, àwọn bíi challenge táwọn elégbò pé challenges?
Kò síṣẹ́ téèyàn ní tí ò sí challenges. Èmi ò kí ń kà kún problem, mi ì tiẹ̀ kí ń kà kún challenges. Bó bá ṣe ń wá ni màá solve ẹ̀. Ó ṣeé ṣe pé ó kéye pé nígbà tá a bẹ̀rẹ̀ kó má sówó, ṣùgbọ́n yẹn ò sọ pé kí má ṣe. Àìmọye ìgbà láti máa ń ṣe tí ò kì í sówó.
Tí ò kì í sówó.
Tọ́ máa tìgbà yẹn tí ò tiẹ̀ tí sí fóònù, tá máa ti Ìbàdàn wá ṣeré lẹ́kọ̀ọ́, tó máa sọ fún wa pé àwọn ará Ìbàdàn, ó di next year ká tó fún wọn lówó.
Kábíyèsí Ọlọ́run.
Even ìgbà tá a tún máa ń gbé eré travel gan, àwọn tó máa ń gbé wa travel, nígbà tá a bá fi máa lọ, tá a bá fi máa dé péréte báyìí. Ṣùgbọ́n yìí ò sọ pé ká má ṣiṣẹ́ yìí. Ebó náà rè lé mi.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun ṣeun màmá ẹ̀kọ́ àtúntò nù. Fíìmù wo gan ni a lè sọ wípé ó gbé Màmá Jọkẹ́ Múyìwá jáde, táwọn èèyàn ti mọ̀ wípé, ah, eléyìí gangan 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 ni ó gbé yín jáde?
Ṣẹ̀rí, láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ní 1980 yẹn láti máa ń ṣe professional job. So ṣàǹkó ńgbà yẹn kò tí ì sí fídíò. Ìgbà tí fídíò fi ń wá dé, mo bẹ̀rẹ̀ pẹ̀lú Àfọ̀njá. Ẹnìkan wá rí mi, Yẹmí Àmọ́dù, ló bá wò pé, "Ah, ibo làwọn ìyá yìí wà ẹ́?" Ló bá ní òkè o, ló bá ń fún mi láwọn role. Ṣùgbọ́n ìgbà tí wọ́n á ṣe Ayítalẹ̀, Ayítalẹ̀, Ọ̀gá Bello ni ó direct.
Ayítalẹ̀.
Ìgbà tí wọ́n á ṣe Ayítalẹ̀, ó túbọ̀ wá fọn rere ni púpọ̀. Oríṣiríṣi ìlàrí, Àjàkú Akátá, Ẹ̀ta Òkò àti oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Láti ìgbà yẹn, Ọlọ́run ń gbogbo.
Kábíyèsí Ọlọ́run. Ẹ ṣeun ṣeun. Àwọn fíìmù wo mélòó gangan ni ẹ̀yin ti ṣe tó yẹ pé ó ti ti ọwọ́ ara yín gangan jáde?
Ṣe rí, èmi ò gbàgbọ́ pé dandan torí pé mo jẹ́ actor mo gbọ́dọ̀ produce.
Ẹ gbọ́dọ̀ produce.
Ṣùgbọ́n mo ṣe kan, Ọgbọ́n Inú.
Ọgbọ́n Inú.
Mo kàn try ẹ̀wù náà ni mo dẹ̀ ṣe, ṣùgbọ́n àwọn marketer wọn ò rà dáadáa lọ́wọ́ mi. Àti gbà yẹn, mo kàn ti wò pé èmi ò lè máa waste owó lé orí kí n máa produce. Tí máa rẹ́ni tó fún mi lówó tí máa fi produce, mo ti gbọ́n sí nísìn, mo mọ bí mo ṣe máa ṣe o. Ṣùgbọ́n bí mo ṣe wà yìí, ah, ọwọ́ Ọlọ́run ló wà. Ṣùgbọ́n eré tí mo ṣe ń ṣe yìí, pé wọ́n ń pè mí sí eré mo ń ṣe yẹn, mo dẹ̀ lecture yẹn, ó jẹ́ ìdùnnú fún mi tó dẹ̀ tẹ́ mi lọ́rùn.
Kódà ẹ ṣeun. Ẹ sinimá tí à ń yà lọ́wọ́ yìí, Ìtànà Ajé ni ẹ á pe àkọlé rẹ̀. Kí ni ipa tí ẹ kó ń bẹ̀ àti báwo lẹ ṣe rí ṣe sinimá náà sí?
Èmi ni mo ṣe màmá
Ọmọ ọmọ.
Ọmọ níbẹ̀. Mo dẹ̀ pàdé àwọn èèyàn tó làmìlaka níbẹ̀.
Even àwọn tí ò tiẹ̀ tí lórúkọ pàápàá, ah, àwọn tí mo bá pàdé, they are so respectful, good character, very they are nice behaviour.
Wọ́n kó èèyàn mọ́ra.
Wọ́n kó èèyàn mọ́ra gan. They are so pleasant. So our cameraman, producer, PM, gbogbo wọn pátápátá la jọ ń gbéra wa lárugẹ. Ṣe mọ̀ tí nǹkan báyẹn bá lè ṣẹlẹ̀, kò sí challenges kankan tí ìfẹ́ tí ò ní lè overcome.
Ẹ ṣe, màmá o. Àwọn kan wà tó jẹ́ pé àwọn náà nífẹ̀ẹ́ síṣẹ́ yìí, wọ́n ti ń ṣe, wọ́n fẹ́ dàbí tiyín. Wọ́n wò pé bóò ni Màmá Jọkẹ́ Múyìwá, báwo ni wọ́n ṣe débi tí wọ́n dé, tí wọ́n ń ṣe lecturing, wọ́n ń kẹ́, wọ́n ń ṣe, wọ́n ń jẹ́ olùkọ́, wọ́n tún ń ṣiṣẹ́, wọ́n tún ń ráyè. Àwọn náà fẹ́ dàbí tiyín pé àwọn tí ó tẹ̀ ń wu àwọn, wọ́n ń wò yín gẹ́gẹ́ bí aṣíwájú, èyí táwọn eléèbó pè ní role model. Ẹ ìmọ̀ràn wo lẹ ní fún wọn?
Nǹkan tí mo sọ fún wọn ni pé olúkálùkù fọkàn sí nǹkan tó bá wá sínú industry tó ti yé yín, kó wà disciplined, kó má kọ́kọ́ sọ pé òun fẹ́ lé owó.
Wọ́n fẹ́ lé
Èmi ni mo ní mo ti bẹ̀rẹ̀ 37 years ago, 1980, kó tó di pé àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí, àwọn tó ti mọ̀ mí láti kékeré, àwọn àgbàlagbà ti wà, ṣùgbọ́n ní generation yìí, àwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí mọ̀ bóyá nǹkan bíi 10 years ago ni. Ṣó ti yé yín? Tí mo bá ti wá ti torí owó tí mo ti kúrò ní industry yẹn, ṣé hàn pé ògo náà ní búyọ báyìí? Ẹ fọkàn sí, ẹ pọkàn pọ̀, ẹ ní respect. Ẹni tó bá lè lọ léèwé, kó lọ sí léèwé. Tí èèyàn bá lè lọ sí léèwé, kó lọ ṣe apprenticeship lọ́dọ̀ àwọn àgbààgbà tó ti pẹ́ nínú iṣẹ́ yìí, kí wọ́n fi ọkàn sí nǹkan tí wọ́n ń ṣe. Kì í ṣe pé bóyá fame nìkan àbí owó ọbẹ̀ nìkan ni wọ́n ń fẹ́ o, àbí bóyá owó. Mo ti ẹ̀kọ́ pípà kan wípé the talent, the greed and the fame kì í ṣe nǹkan téèyàn wá nínú iṣẹ́ sinimá nìyẹn. Èmi tẹ̀ ń wò yìí, bí mi ò ní fame, kí n ṣáà máa ṣe nǹkan tó yẹ pé ó tẹ́ mi lọ́rùn, òun nìkan ṣoṣo ni o. Tí fame bá wá sí, tí fame bá wá, torí ẹ̀ ní ilé òtítọ́ ẹ̀ kí wọ́n á para mi pé mi ò popular tó àwọn kan. Ìtọ́lọ́run bá fún mi, ó tẹ́ mi lọ́rùn, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ n béèrè ìbéèrè kan tí ó lè pani lẹ́rìn díẹ̀ náà. Bẹ́ẹ̀ bá wà ní ilé ẹ̀kọ́ tẹ́ ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́, sẹ́wọ̀n pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ bá wà lórí sinimá tẹ́ ń ṣe sinimá, tẹ́ wà lórí set, ṣé àwọn tẹ́ ń kọ́ lẹ́kọ̀ọ́ wọn kì í fojú ojú ni wọ́n fi ń wò yín? Ṣé wọn kì í wò tó bóyá eré ni màmá yìí ń ṣe ni àbíbò?
Wọ́n dàbí ọmọ wa ni. Ṣé àwọn students mi, they are my world, they are everything. Aunty J, Aunty Jọkẹ́ ní gbogbo wọn ń pè mí. Àtẹ́lẹ̀ tí mo lè bí lọ́mọ. Aunty J, Aunty J, Àǹjọkẹ́, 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 Àǹjọkẹ́. Níbẹ̀ báyìí, bí ọmọ ni mo ka gbogbo wọn fún. Nítorí pé kí ni, ẹ rí i pé àwọn ohun tó lè mú yàn láti sọ pé òun wá lo 3 years or 4 years ní yunifásitì, ó ní nǹkan tó fẹ́ mú jáde. A dẹ̀ gbọ́dọ̀ encourage. Ṣùgbọ́n tá a bá ti lé kókókó mọ́ pẹ̀lú assignment, pẹ̀lú ìgara ìgara tí ò ṣe tí ò yọ kankan, kò ní lè come out, kò ní lè good, kò ní lè ṣe àtúmọ̀ ìwà tá a fẹ́ kó ṣe nínú sinimá.
Gara tọ́kì.
A gbọ́dọ̀ kó wọn mọ́ra, ká fà wọn lójú mọ́ra, torí nínú pé ọkàn wọn wálẹ̀, nítorí pé wọ́n relax ní characterization lè jáde. Ọmọ mi ni gbogbo wọn, àwọn náà dẹ̀ mọ̀ wọ́n bẹ́ẹ̀.
Ọ̀dà, ẹ ṣeun ṣeun mà, ẹ kú àtúntò. Àdúpẹ́ pé àpè yẹn dá wa lóhùn. Ẹ àwọn kékeré wo ni wọ́n pè é fún àǹfààní ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tàbí tẹ́ ń wò wá nílé? Ọmọlójú Olódùmarè yín rẹ̀ láti My Studio 7.5 FM nílùú London. A máa wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Màmá Jọkẹ́ Múyìwá ni ẹ̀ ń wò níwájú àwọn náà láti jọ ń fi ọ̀rọ̀ jomi tó ro ọ̀rọ̀ láti bí ìṣẹ́jú bíi 10 sí. Ẹ kí àwọn èèyàn wa, ẹ sọ fún wọn pé tí sinimá ìbá jáde, kí wọ́n dákun, kí wọ́n rà. Ìtànà Ajé ní táìtù rẹ̀.